Ẹlẹ́bi onílé fúnjà gbèjà méjà. Àṣegbé ò sí o, àṣepamọ́ lóhun tá a bá ń ṣe.
Yes.
Ẹ̀san
Ṣé kò sí?
Ẹ jọ̀ọ́, DPO la wá rí.
Ah, DPO.
Of course.
Wọ́n dẹ̀ allow yín kí ẹ wọlé.
Ṣebí ọ̀rẹ́ ará ìlú ni wa, àti pé ọ̀rẹ́ ọlọ́pàá ni wa. Anytime la lè wọlé tá a bá fẹ́ lọ́lọ́pàá náà.
Ẹ ọ̀rẹ́ aráàlú ni, but you know there is a protocol. Ó yẹ kó lè message láti counter.
I understand, I understand.
Àbí Ọkọ́ládé, ẹjọ́ wo ló ń bá àwọn ọmọ mi rò báyìí? Jẹ́ kó lọ rí ẹni tí mo rán wọn sí. Ìwọ gangan ni kó wá mú wọn lọ.
Mi mọ̀ pẹ́yìn ni ẹ máa wọlé bọ̀. You're welcome, yeah. Ẹ jókòó báyìí. Ẹ jókòó. You're welcome. Ẹ jókòó. Sorry. Please have your seat. Have your seat. Ẹ jẹ́ kí n sọ fún DPO pé wọ́n lálejò. Ṣe mọ̀ gẹ́gẹ́ bí protocol. Thank you very much. Sir.
Báwo ni?
My DPO, sir.
Ṣé kò sí?
Yeah, no problem, sir. Ẹ ní àlejò, sir.
Àlejò?
Ẹ bẹ́ẹ̀ ni sir, àwọn ni wọ́n wà ní meeting room.
Láti bọ̀?
Ẹ no, wọ́n lọ́rẹ̀ẹ́ aráàlú ni pé àwọn fẹ́ rí yín, sir.
Ṣé kò lè sí nǹkan?
No, tí ẹ try láti interrogate wọn, but mo rí pé they are friendly.
Okay.
Yes, sir.
Ní wọ́n sọ fún yìí?
Bẹ́ẹ̀ sir.
Lè sọ̀rọ̀ kò sí nǹkan?
No, kò sí problem kankan.
Ní ká wọlé.
Yes, sir. Sure, sir. Madam, you can come in. Ẹ máa bọ̀. Yeah. Yeah. Ẹ wọlé. Yeah.
Káwọ̀. Ẹ máa wọlé o.
Permission to fall out, sir.
No problem.
Yes, sir.
Good day, sir.
Good day. How are you?
Ẹ jẹ́ àti ọ̀dọ̀ area commander láti wá síbí báyìí.
Area commander.
Yeah.
Ṣé kò sí?
Rárá o, kò sí problem. Ẹ̀yin wọ́n kàn ní pé gbogbo ammunitions tó wà nínú division yìí pé ká kó gbogbo ẹ̀.
What? Ammunitions? For what?
DPO Yẹmí, má jiyàn láfáwọ́dà. Gbogbo nǹkan táwọn ọmọ mi béèrè lọ́wọ́ ẹ̀ pátá ní kókó fún wọn. Ó yá, sọ fún àwọn ọmọ ẹ̀ báyìí kán lọ kó gbogbo ẹ̀ fún wọn pátápátá.
Okay. You are welcome. You are welcome. No problem. Ẹ fún mi ṣẹ́jú 2 bọ̀. Hello, IPO. Report immediately. Thank you. Ẹ má bínú o.
No problem.
Yes, sir.
Yeah. A ní àwọn àlejò láti ọ̀dọ̀ area commander.
Okay. You're welcome.
IPO.
Yes, sir.
Right now, lọ sí armory store.
Yes, sir.
Gbogbo ammunition pátápátá tá a ní bẹ̀. Kó má kó ẹyọ kan. Wọ́n nílò ẹ̀.
Sir?
Yes.
Ammunition, sir.
Obey my command.
Yes, sir. Sir, àwọn kan ti lọ sí patrol, sir.
Ẹ pè wọ́n padà náà, wọ́n ṣe pè padà ní.
Yes, sir.
Very, very important and urgent.
Sure, sir. Yes, sir.
Ẹ má bínú jàre. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ lọ sí visitors room bẹ́ẹ̀, ẹ lọ jókòó. Ẹ má bínú. Thank you.
Àwọn wèrè yìí mà ló wà lọ́kàn ìkẹ́.
Ó tó mà ní.
Wọ́n máa pọ̀ mẹ́kẹ́.
Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí sí? Kò sí ohun tó máa ṣẹlẹ̀. Alẹ́ òní lẹ́ ọmọ ìjọ máa rìn tọmọ ìkú lóṣù.
Èwo ni gan-an?
Pàápàá.
Ní kí ni? Kí ni?
Kò rí àgàmà lizard yìí adarí parí.
Kí ni ẹ máa sọ pé à ń lọ patí ni kò ní jẹ́ lórí wa ni.
Why not? Àwọn gbajúmọ̀ àti ẹ̀ ló wà ní mọ́tò. Báwo lẹ́bi tí ṣe wà ókè?
Ẹ ṣeun fẹ́ kúṣẹ́ ní.
Tí mi bá ní ṣe mistake, àìdá tó jẹ́ pé ẹ̀ ń lò lọ́wọ́ àdéhùn wà tó fẹ́ tó ìyá Ọ̀ṣun. Ọ̀rẹ́ yìí kò ní ṣe pàtí. Wọ́n á lè tó wá lọ́wọ́, wọ́n á lè tó wá lọ́wọ́ lágbára lọ́wọ́. Ẹ kí ni nǹkan tí a lè ṣe ní ìjọba fún wa? Ẹ má ṣe ẹ mọ̀ pé security mi làjẹ́, àwa náà ní ìdíkà tí ẹ ra bottle water máa ṣe. Ẹ dàbí ìyàwó Ọ̀túnba tó wà ní Ògùn State yẹn. Ẹ ṣe kan ẹ má sáré o.
Sọ́sà. Sá. Ah. Sá. Ṣé bẹ́yìn náà lè rán àwọn kan wá tẹ ní kan wá gba gbogbo àwọn ammunitions tó wà ní ìkí àmì ń bí?
Àwọn wo yẹn?
Àwọn ladies bíi mẹ́rin báyìí sí márùn-ún. Sá. Kò ì pẹ́ sìn, kò ì pẹ́, kò tí ì pẹ́ sìn. Sir, yes sir, yes sir. Wàhálà dé. Ẹ ló ṣé mo ṣe mìíràn ni? Àwọn ladies mẹ́rin. IPO, report immediately. Huh? Sure, sir. IPO.
Sir.
Wàhálà ti wà.
Yes, sir.
There is fire on the mountain.
Mountain?
Yes. Wàhálà ti ṣẹlẹ̀.
Ṣé irú wàhálà wo, sir?
Ó jẹ́ mọ̀ wípé àwọn obìnrin tó wá bílẹ̀ kan.
Yes, sir.
Àwọn obìnrin mẹ́rin yẹn.
Yeah. Okay, tí wọ́n wá látọ̀dọ̀ area commander.
Area commander kankan ò rán wọn.
Yes, sir.
They are fakes.
Fakes?
Yes. Ọ̀daràn ni wọ́n. Wo bí area commander ló ṣẹ̀ pé sínsìn tó ní àwọn kankan ṣẹlẹ̀ ní tẹ́lẹ̀ tí wa ń bí pé ká kó àwọn ammunitions pẹ̀lú àwọn boys wa ká lọ attack wọn. Ammunitions wo la fẹ́ lò?
Ah, wọ́n ti combination lọ, sir.
Hey! Kí la fẹ́ ṣe báyìí?
But sir, station guard ammunition ó sì wà ń bẹ̀.
Are you sure?
Yes, sir.
Fine.
Yes, sir.
Please, now, àwọn ammunition tó bá kù.
Yes, sir.
Pẹ̀lú àwọn boys yẹn.
Yes, sir.
Make sure pé gbogbo àwọn areas tó mọ̀ pé àwọn ọ̀daràn lè sá sí.
Yes, sir. Yes, sir.
Gbogbo àwọn junction pátápátá.
Yes, sir.
Make sure pé ẹ rí wọn, ẹ mú wọn, ẹ mú wọn débi.
Please, sure, sir.
Very urgent.
Yes, sir.
Hey! Wàhálà ti wà o, mo sọ náà lẹ́ẹ̀kan, ara fẹ́ fún mi, aṣọ funfun. Ha! Ọlọ́mọdé ká sọ bọ́ lọ́rùn mi.
Okay, sir. Okay, sir. Yes, I'll pass the information, sir. Yes, I'll get back to you. I'll pass the information, sir. Okay. Officers.
Yes, sir.
Information kan ṣe ìdọ́dọ̀ mi sí. Wọ́n pè mí, wọ́n ní pé àwọn ladies kan wọ́n lọ sí Ìbẹ̀ṣẹ̀ police station. Wọ́n rob wọn, wọ́n kó gbogbo ìbọn tó wà ní station yẹn. Wọ́n dẹ̀ ní pé mo fẹ́ kẹ́ wà alert. Wọ́n gbé white Highlander. Wọ́n lọ gbé obìnrin aṣọ funfun lọ́wọ́. Because ẹ take cover kẹ́tẹ̀ wà alert any motor tó bá wà white kẹ́ arrest ẹ̀ kẹ́
Ọ̀gá, Highlander white.
Highlander white.
Wọ́n wọṣọ white.
Wọ́n wọṣọ white, yes.
Highlander! Àwọn ladies òfin 2,000 naira lẹ́ẹ̀kan láìpẹ́ yìí.
Àwọn ni.
Ẹ àwọn ni.
Ta ló mọ nọ́mbà mọ́tò yẹn nínú wa náà?
Mo mú nọ́mbà yẹn, mo mú nọ́mbà yẹn, mo mú nọ́mbà yẹn.
O mú nọ́mbà yẹn.
Mo mú nọ́mbà yẹn.
Kí ni nọ́mbà yẹn náà? Kí ni nọ́mbà yẹn náà?
KLD 756 FN, KLD 756 All right, sir.
Nọ́mbà tó pe gangan nìyẹn. Nọ́mbà yẹn gangan.
Mọ́tò white, sir.
Yes, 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 let's go.
Highlander white.
Ilé máa kọ́ kìbọn.
Kò sí nǹkan tá à ní rí lù yìí.
Ṣeré ọwọ́ wọn ní
Ẹ wá, ẹ wá o, ẹ̀wọ̀n tó tún wà lẹ́yìn.
Ẹ ó tọ́ mà ní.
Ọmọ kò ń ṣeré lélẹ́yìí o. Kò ń ṣeré àbí? Kò ń ṣeré o.
Everybody down! Down! Everybody! Everybody! Get down! Down! Get down! Down! Come down! Down! Let your hands up! Your hands up! Your hands up! Your hands up! Hands up! Everybody! Hands up! Fuck that shit.
I say your hands up!
Down! Down! Stop there! Your hands up! If you try anything funny, I blow off me. Yes.
Ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ kú iṣẹ́ takuntakun. Mo rí i pé wọ́n bá yín ṣeré ọwọ́, ẹ̀yin náà dẹ̀ jẹ́ kán mọ̀. Ẹ kú iṣẹ́.
Yeye, nǹkan tó dùn wájú ni pé gbogbo ammunitions tá a gbà kò sí ìtarí gbé wá bí, including mọ́tò.
Ó kéwèé, ẹ tẹ̀lé mi ká lọ.
Irọ́ ni. Yeye. Báwo ni mọ́tò yìí ṣe débi? Báwo ni débi?
Ó yà yín lẹ́nu. Kò ń ṣe mọ́tò nìkan o, pẹ̀lú gbogbo ẹrù tẹ́ kó sínú ẹ̀ ló wà náà ẹ̀ dìgbìdìgbì. Ilé kan, open that boot.
Kí ló ṣe yeye?
Yes.
Oh my God.
Tí wọ́n bá sọ wípé àwọn gbọ́n lé ọkọ, à jẹ́ kán mọ̀ pé àwa gan agbọ́n ṣaṣá nílé àlè. Iṣẹ́ ti dé ọmọ aláṣẹ jẹ, òwò ti dé ọmọ aláṣẹ là. Ẹ jẹ́ ká lọ sínú ilé, ẹ má yẹ kán bá fàájì o.
Onílé fúnjà, ah. Onílé fúnjà, lọ́ba mi Èdùmàrè, ògbéni níjà, kẹrù òbò níjà, kí n gbẹ̀bí fáláre, bẹ́ẹ̀ ni kí n
Ọ̀rọ̀ jàre. Báwo ni? Ta ló wà ní bẹ́ẹ̀ ni wọ́n á dá wa lóhùn bí? Yeah. So, ó wà òkè, ó wà òkè. Ó ní òun lòún fẹ́ nǹkan.
Juice pẹ̀lú a little bit of ice.
So ibi yóò bàjẹ́ rárá. Kò bàjẹ́ rárá.
It's nice.
Kò bad. Kò bad náà. Wọ́n ní mo ṣe wò pé ibi yóò bad.
Good business ló dẹ̀ máa jẹ́.
Exactly. Ó gẹ̀ẹ́tẹ̀ ẹ̀ sìn. Bó ṣe appreciate ẹ̀ lèmi náà rí bẹ́ẹ̀ pé irú bí kò tiẹ̀ kò bad náà bí mo ṣe ń sọ. Tó bá ní interest nínú ẹ̀, nǹkan tí èèyàn lè náwó lórí ni. Tá a bá ti délé, tá a bá ti délé, má gbàgbé o, má gbàgbé o, má gbàgbé o. Torí gbogbo nǹkan la máa sọ fún ẹ, ìtọ́ni tó máa rántí. Iṣẹ́ tí mò ń fún ti pọ̀ jù. Rárá, nǹkan tí mo yìí ń bá sọ nìyẹn pẹ̀lú bàjẹ́ yẹn.
Sorry, sir. Hello.
Bọ̀ mo rò pé omi ló sọ pé fẹ́. Tó wà ókè pẹ̀lẹ́ lè náà ni. Lọ́ máa sọ fún.
Sorry. Hello. Sorry, excuse me. Sorry. Sorry. Excuse me, you. Sorry, excuse me. One minute. Ẹ̀gbọ́n mi ló rán mi sí ẹ kí n fún yín lówó. Ẹ fi ṣe fàájì. Yeah. 200,000 ni.
200,000.
Yeah. Ẹ màá jíṣẹ́.
Ẹ sọ fún wọn ṣe.
Ẹ mo lè gba nọ́mbà ẹ.
It's okay. No problems.
Sorry, ẹ máa hold on. Wọ́n máa pè é sìn. Just hold on, hold on.
Ọ̀rọ̀ àdúrà àwọn èèyàn tó jókòó, wọ́n máa patronize ẹ̀ dáadáa. Owó àti ẹ̀ máa wọlé láti ibì kan. Torí nǹkan tó máa ń baṣẹ́ wa jẹ́ nìyẹn. Ìyẹn sìn, a kì í no more and so invest lórí àwọn businesses kọ̀ọ̀kan tó lè máa mú owó wá. Nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀. Bá wọn sọ̀rọ̀ ta ni.
Wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ ni.
Hello. Mi gbọ́ yín dáadáa o. Hello. Hello. Ẹ̀hẹ́n.
Ẹ kú jókòó wa.
Hello.
Hello. Sorry, ìwọ náà ni mo fẹ́ bá sọ̀rọ̀. Má bínú, má bínú pé mò ń disturb yẹn jọ.
Fine, thank you. A ń lọ sílé náà ni, kò síbi kan tá a lọ.
Ẹ mọ nǹkan tí èmi kan tiẹ̀ ń rò. Ohun tí mò ń rí ni pé mi ò lè rí yín bí mo ṣe rí yín yẹn kí n dẹ̀ fojú pa yín rẹ́. Ẹ ṣé mo lè gbé yín ṣeré jáde?
Oh, ẹ̀mí pé ká má yìí lọ sílé pé ká hang around, ẹ fẹ́ gbé wa lọ ṣe fàájì.
Ó mọ nǹkan tí màá ṣe. Nọ́mbà yìí gangan, màá ní kán send address ibi tí ẹ máa lọ jókòó dè mí. Wọ́n á send ẹ̀ sí yín.
Oh, ẹ máa text address ibi tí a máa lọ fún wa. Ó dà, kò sí problem.
Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ àwọn èèyàn á fún yín bẹ̀. Láìpẹ́ máa bá yín bẹ̀ sí.
Alright, kò sí problem. Alright, thank you. Babes, yes. Ó máa sọ pé ká má yìí lọ lé fún ìfẹ́ tẹ wá sí fàájì. Ó ní ìfẹ́ tẹ wá sáyé ni o.
Owó yún máa yìí lọ́wọ́, ẹ jẹ́ ká bá ná o.
But 200,000.
Wendy ọ̀rẹ́ mi, jọ torí Ọlọ́run, jẹ́ ń béèrè kinní kan lọ́wọ́ ẹ̀. Jọ, kí ni nǹkan gbogbo tó lò kúrò lé láàárọ̀ yìí tó jẹ́ kí máa yẹn máa gbọ̀n káàkiri tẹ̀lé ẹ lórí? Àwa gbọ́n tá a ṣe wájú kan tá a ṣe yìí, máa yẹn ò fẹ́ lè sọ pé òun ò rí wa gan.
Èmi, Ọlọ́run ni.
Ọlọ́run ni ẹ ó dá wọn ti gbọ́. Ọlọ́run ni, àmọ́ rẹ̀ ó mọ̀ kó tó bá pè mí àti ẹnìkan wàá ṣàlè jẹ́wọ́ fún mi.
Ẹnu mi, Ọlọ́run ni.
Ẹ jẹ́ àkúrò, ẹ jẹ́ àkúrò fẹ́ mi sí ẹ jọ jọ.
Títí ẹni gbogbo ayé ni àjọ máa jẹ.
Wọ́n ò máa ń ní brain gbà mí. Kí ló máa ń ṣe é gọ̀gọ̀ sọ fún mi? Àwọn nǹkan mi wà tó yẹ kó ti ṣe fún rẹ tó ní ṣe. Ṣé bí wọn ló yẹ kó ti bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó ṣe ń gbé fóònù fún mi? Gbá kíní lọ́wọ́ mi jàre. Orí ara nǹkan tí mò ń sọ náà nìyẹn, ara àbàjẹ́ òṣì tó wà lára ẹ̀ nìyẹn. Ẹ́ ó dà pé wọ́n dà fún oúnjẹ náà.
Mi ò máa wá interested mọ́.
Ṣé bó sọ pé ó fẹ́ jẹun àbí?
Mi ò jẹ́ mọ́, mo ti wà okay.
Mo rò kó béèrè oúnjẹ lẹ́ẹ̀kan àbí kò béèrè ni? Kò béèrè oúnjẹ, kò dẹ̀ kẹ́yìn mọ̀ kó jẹ́ máa wà. Àbẹ́ ọ̀hún tó ń jẹ́ mímọ́. Wọ́n tẹ̀ lóhùn ò fẹ́, àbí? Ó lóhùn ò fún oúnjẹ padà padà padà.
Mi ò fẹ́.
Ṣé ká ìdúró díẹ̀ sí àbá o?
Anyone tó bá fẹ́, wọ́n á ti bẹ̀rẹ̀ náà.
Mo tèmi náà wò náà nìyẹn pé ká tiẹ̀ sáré délé báyìí fẹ́ délé ẹ̀. Àdẹ̀mọ́ báyìí máa plan ara wa later láti lọ sí.
Tó ṣẹlẹ̀, èmi ni kò jẹ́ kí n padà kí n lọ mú kinní. Bọ́bọ́ yóò lè dá nǹkan kan mọ̀ o. Lọ́dọ̀ Akíndélé ibẹ̀ ló wà. Tí n bá ní pé kó lọ mú fúnra rẹ̀ ń sìn, ọ̀tọ̀ ní nǹkan tó máa mú.
Okay, ṣé pé kò lè dá nǹkan tó fẹ́ mú mọ́?
Kò lè mú anything, kò lè mú nǹkan kan. Eléyìí kí lélẹ́yìí dá mọ̀? Ń gbọ́, ṣó máa dá mọ̀? Ṣó máa dá mọ̀?
Okay.
Orí bóyá ń ṣe.
Okay then, I'll see you later.
I'll see you soon, baby. Ṣùgbọ́n òkú mọ̀ nǹkan kan náà ni ṣó dá nǹkan kan mọ̀. Pèní ní ló wọ mọ́tò, kí ló dá mọ̀? Ìyá mú.
Ṣé ẹ gbádùn ara yín ṣá? Mo lè lọ báyà bí? Oh, that's good. Ah, báwo nìkan?
Okay.
Mo sọ pé ẹ ń gbádùn ara yín àbí?
Fàájì yìí ti pọ̀ jù, kí ló dé? Ẹ kò tẹ́ wa sáfẹ́fẹ́ tó bá a.
Lélẹ̀ ní kékeré yìí. Ah, wo bí ìwọ lè lọ wá bòmí kó lọ máa ṣe fàájì ẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n. Gbogbo àwọn ojú tí mo ń rí yìí ó ń fani mọ́ra gan-an ni. Ẹ sọ pé mo tẹ̀ yín sí gbogbo fàájì. Mo dé bí ń sìn, mo rí tẹ̀ ń wo gbogbo ẹ̀ lójú. Empty bottles ló yẹ kí báńbì náà. Kẹ́ ti tú gbogbo ẹ̀ sílẹ̀, tí ẹ bá lè mú kẹ́ tú dànù, tí ẹ bá lè mú náà kẹ́ mú kiri pé yes, ẹ ti wà pa.
Ẹ á ṣe mẹ́yẹ bọ̀ lápò ni.
Bí mo ṣe ń wojú gbogbo yìí, mi ò rò pé tilẹ̀ ènìyàn o.
Ẹ wo, àwọn ò ń ṣe tilẹ̀ yìí o, because kò síbi tí àwa gan ọ̀gbẹ́ ń jayé ọmọ lóun làwà. À ń gbèrú a máa wá, a máa lọ.
Yes, so.
Ẹ ní láti sọ bẹ́ẹ̀ fún mi. Torí àwọn náà ti pẹ́ ní òwe díẹ̀, àmọ́ tilétilé àdẹ̀mọ́ wíwá lílọ. Àmọ́ bó lè máa ń jẹ̀ sí.
Kò sí country táwọn ò kí ń dé. Ṣé Amẹ́ríkà ni? Ṣé London ni? South Africa?
Yeah, Canada too included.
Oh, that's good. But ẹ dárúkọ Argentina.
Ah,
Ẹ kẹ wà nínú play fún odidi ọjọ́ kan àbọ̀.
ẹ mọ̀ pé ìlú yẹn pọ̀ díẹ̀.
Tí n bá gbé yín ṣeré Argentina, ẹ súfèé lókèlókè.
This man is so funny.
But inú mi dùn pé ẹ dárúkọ Dubai. Dubai yẹn súnmọ́ tòsí mi. Mo dẹ̀ nílé Dubai. So anytime tẹ́ bá fẹ́ lọ sí Dubai, ẹ jẹ́ kí n mọ̀. Màá kọ́ ni kẹ́ lọ dé sílé mi bẹ́ẹ̀ ni.
A tiẹ̀ tún lè jọ lọ lẹ́ni tẹ̀tẹ̀ bá fẹ́ lọ.
Kò sí wàhálà, àjọ wà bẹ́ẹ̀ náà ni.
But ẹ má bínú sá, ìyàwó yín kọ́?
Mi gbọ́.
No, ìyàwó yín tẹ fi wọ́n sílẹ̀ sókè tẹ fi ní káwa dúró sílé.
Ìyàwó wo?
Madam.
Níbo? Ọmọ ìyá
Ìyàwó yín yẹn náà ni.
Mi ìyàwó mi. Ó bá ti di bí ìyàwó I àti Y yẹn mi ò lè pè dáadáa.
Wọ́n ti gbé
Oh my God! Wow, I'm so excited.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ó dà pé máa ta jókòó sí yìí, ó dà pé olóríire yẹn kan ni wọ́n.
Yes, so.
Because I ti expect kan pọ̀ láti port láti be last week.
Sórí olóríire yẹn understatement ni, alálùbáríkà ni.
Oh my God.
Ẹ ṣe, Ọlọ́run á ṣe gbogbo wa náà lálálùbáríkà.
Àmín.
Ẹ ò ẹ ṣe gan. Ẹ jọ, kí lẹ̀ ń tà o? Kí lẹ̀ ń retí tó dé?
Oh, I should import our cars, but because I were into car business, I want cars. Just name it. Ṣé Prado ni, G-Wagon, Bentley, name it.
Yeah, Highlander to be included.
Oh, latest one yẹn.
Yes.
Yes, yes,
2018 for that matter.
Yeah, exactly.
Oh, fantastic. So, ó wú mi lórí gọdẹ̀. Ẹni bá rí yín kò lè mọ̀ pé gbogbo ẹ tiẹ̀ lè ronú pé ẹ fẹ́ ṣe business kankan torí nǹkan míì náà máa fojú ẹ̀ wò yín. Èmi ṣe rí yín, ọmọ Ọlọ́run mo pè yẹ mọ̀. Mo fẹ́ béèrè pé church wo lẹ̀ lọ. But àwọn míì wọ́n ti máa wò pé bóyá ojú míì náà máa fi. Ṣé ọmọ pa business tó le tó yìí? Oh, that's good. Ṣé rí, jẹ́ kébì náà introduce ara mi sí yín gbà yẹn.
Okay.
Ah, olóṣèlú ni mi. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, honorable ni mi o. Lágbára Ọlọ́run, àwa la máa ṣe, àwa la máa wọlé. Mo dẹ̀ máa need àwọn cars kan láti fi ṣe òṣèlú yìí. Ẹ máa fẹ́ máa move round. Èèyàn máa need àwọn cars a lè máa fi kó tẹ̀léra wa káàkiri. Bọ́n bá dẹ̀ ṣe rí èèyàn, òun náà ṣe ń pè èèyàn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fẹ́ order fún àwọn cars kan ni. Mo bẹ́yìn ṣe wá sọ wípé ẹ̀ ń ta mọ́tò. Ibi tá a fẹ́ gun bì sí. Kí ló dé tó bí wá sáré lálẹ́ wù ń bẹ̀? Ẹ jẹ́ kí n kúkú order látọ̀dọ̀ yín náà. Bẹ́ẹ̀ ni G-Wagon tẹ sọ̀rọ̀ ń pa yẹn gangan lóhùn mi.
G-Wagon yẹn, irú colour wo lẹ fẹ́? Torí pé a ní black and then white.
Yes, and army green. And army green, no.
Exactly.
Ẹ ní red?
Oh, not at all.
Brown?
No.
Brown.
Oh, ẹ jẹ́ ká lo white. Ẹ jẹ́ white yẹn máa pè yín. So máa mọ bí mo ṣe máa send owó yẹn sí yín. Ó pẹ́ jù next week Monday. Tó ti yé yín sìn. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Tó ti yé yín, oní business ní èmi náà dúró sójú kan. Olówó àti olówó náà bára wọn pàdé. Àti wá wà ní àwùjọ olówó. So lẹ́ẹ̀kan sí ẹjọ́ ẹlẹ́dàá yín ni mo fẹ́ bẹ̀ ò kì í ṣẹ̀yìn ẹjọ́ tó wọ́n ẹ má bì ẹ mọ́ tí mo fi dọ̀bálẹ̀ 200,000 ni mo fi ránṣẹ́ sí yín lẹ́ẹ̀kan. Mi mọ̀ kí bẹ́ẹ̀ ṣe tó nìyí. Bẹ́ẹ̀ ni ẹ má bínú ẹjọ́. Nítorí kí n fún yín bíi ₦2 million, ó tiẹ̀ wá kéré jù 1.5. Ẹjọ́ ẹ má bínú ẹjọ́. Máa di padà. Àmọ́ kí n tó di ẹjọ́ bó ní kí n ti bẹ̀rẹ̀.
Incoming honourable, ẹ má yà sọ́tún, ẹ má yà sósì. Ó ṣàtìlẹ́yìn tẹ bá sọ̀rọ̀ tàbí bébì. Adìyẹ tiwa àdẹ̀ kí n jẹ́ fúnra wọn.
Ọmọ Yorùbá ni ẹ, ó kàn pẹ́ lókè òkun ni.
Èmi lè fọ́rẹ̀ yín ṣá.
Mi gbọ́.
Mo lè mi lè fọ́rẹ̀ yín.
Ẹ mo ní kan náà tó mo ní kan tó máa láìkẹ́. Ó pọ́sùn kẹ́ ti mọ́ra gan tẹ́lẹ̀. How are you there? Báwo wẹ́ súnmọ́ bí súnmọ́ bí. Báwo ni? Jọ ṣé mo lè mú orúkọ yẹn?
Wendy lorúkọ mi.
Wendy. A ti sọ gbogbo ẹ̀, ó ti gbọ́ gbogbo ẹ̀, ó ti gbọ́ nǹkan tọ́rọ̀ ẹ̀ sọ. A lè ṣẹ̀ṣẹ̀ máa pè tán bí. Àwọn mẹ̀kẹ́mi àti ẹjọ́ bẹ̀rẹ̀ rí àníyàn tó pọ̀ rẹpẹtẹ. Màá tẹ̀lé fi yẹn get to you mọ́, àbí?
Well, mi rò pé mo ní nǹkan púpọ̀ tí mo fẹ́ sọ sí because ẹ tẹ́ wá sáyé rẹpẹtẹ, òun lé bí ẹ̀wọ̀ lè wẹ̀ lọ.
Kékeré lélẹ́yìí.
Ẹ tún wá sọ wípé ẹ máa patronize business wa tá à ń ṣe, ẹ máa ra cash lọ́wọ́ wa. Ah, that shows that you're a good man.
I'm a very good man. Very, very good man. Alpha, ṣé a ti bẹ̀rẹ̀ náà nìyẹn? Oṣù ọ̀. Sẹ́ni ẹ wọ ẹja já já tẹ́ ẹ bá mú ẹ̀kàn já ẹ̀kàn já ẹ tú sílẹ̀ ẹ tú sílẹ̀.
Ibi mo sáré fẹ́ bá ẹ sọ̀rọ̀ ẹnu wá òkú bí wà tí tètè wọnú rúùmù ẹ̀bọ̀n mi ò rí ẹ̀. Ọlọ́run ti bá wa ṣe bọ̀.
Olúwa ṣeun.
A kú oríire báyìí.
Olúwa ṣeun.
A kú oríire báyìí.
Olúwa ṣeun.
Ọwọ́ ti bá Fáṣákin o. Wọ́n ti fìdí Fáṣákin, wọ́n ti fìdí ẹ̀rẹ́ mi o.
Nice. Very nice.
Àwọn tó ń tẹ̀lé wọ́n láwọn ò tẹ̀lé mọ́, wọ́n ti padà lẹ́yìn ẹ̀ confirm, wọ́n láwọn ò padà, wọn àwọn ò tẹ̀lé Fáṣákin mọ́.
Dúpẹ́ fọlọ́run. Ọpẹ́ ńlá nìyẹn lóòótọ́.
Wọ́n lè mi àtàkídélé sọ látẹ̀kọ́ yẹn. Wọ́n ti rìnrìn yẹn, inú mi dùn gan. So congratulations in advance ní ká máa kíra wa. But ní level tí adé ń sìn, ọ̀rọ̀ owó ni, owó ńlá gan. Gẹ́gẹ́ bí nǹkan tí Akíndélé sọ pẹ̀lú nǹkan tó bá wọn sọ tí èmi náà dẹ̀ bá wọn sọ, a máa need tó ₦200 million for now. Owó tó dẹ̀ wà nínú àkáǹtì tèmi, ọ̀dẹ̀ nǹkan àti náwó náà ti pẹ́. So kò ju bí i ₦160 million lọ kó tó di pé wọ́n transfer owó sí mi gọ́gọ́gọ́gọ́, wọ́n máa fẹ́ tó mọ́ 10. Ó ti yẹ wọ́n á wò pé mi mo bá ṣe lè ṣe tí mo fi lè rí bí i ₦50 million lọ́wọ́ ẹ̀ ṣá, thereabout.
Anyway, ṣebí kó lè dá náà ni òun bá kiri. Tó bá dẹ̀ dá fún mi, ó ti dá fẹ́mi náà ni. Ó dẹ̀ ní ìrọ̀rùn kiri àwọn ẹyẹ. Tí wọ́n máa fi dàárọ̀ lálẹ́ máa fi gbálé gbọ́ náà gbá ta. Ó yẹ kí n ṣe lè rí 50 million.
Olúṣọlá mi, tó bá gbálé yẹn dáadáa, tó bá mọ́ tó yẹ kó rí etí.
Ṣé wọ́n tó fún mi náà ni?
Bẹ́ẹ̀ni, thank you so much. I love you, dear.
Love you.
Thank you, baby.
You're welcome.
Jẹ́ kí n pe Akíndélé.
Okay then.
Jẹ́ kí n jẹ́ kó mọ̀ pé ọ̀la yẹn máa ṣọ.
Good luck to us.
Hey! Once again, baby. Hmm? Okay, dear.
Yèyé mọ̀. Ọkọ mi.
Yéwándé.
Yes, boss.
A lè ló máa já ní para kó délẹ̀ kó wá so ìgbàdo. Ọmọkùnrin tó fẹ́ lọ báyìí, mo ti wò nínú ìwògbè mi, mo rí i pé ó ní owó lọ́wọ́ jaburata, ṣùgbọ́n mo fẹ́ kó gbọ́ ìkìlọ̀, kó o sì mú ìkìlọ̀ náà lò. O ò gbọ́dọ̀ gbà kí ọmọkùnrin yìí kó bẹ́ẹ̀ ní àjọṣepọ̀ rárá.
Yes, boss.
Nítorí pé alárekereke àti oníjìbìtì ara òun ló pọ̀ níta nínú àwọn ọmọkùnrin. Mo fẹ́ kó gbọ́ ìkìlọ̀, gbọ́ ìkìlọ̀. Yéwándé, gbọ́ ìkìlọ̀.
Yes, ma. Yeye ma, gbogbo nǹkan tí ẹ sọ òun ló wọ̀ mí létí. Tí n bá lè ti débẹ̀, gbogbo pátápátá ni màá mú lò.
Ó dàbọ̀.
Yes, boss.
Ire o.
Yes. Oh, baby. Má bínú jọ.
No problem.
Wo, mo like àwọn cars ẹ.
Really?
Mo love ẹ gan seriously. Mo tiẹ̀ fi hàn àwọn èèyàn mi gan, gbogbo wọn pariwo ni pé bàbá ìgbà wo lẹ fẹ́ gbé dé, bàbá ìgbà wo lẹ fẹ́, wọn tiẹ̀ fẹ́ mọ̀ kó bí owó kan wà níbì kan àbí kò sí níbì kan.
Kò sí wàhálà, ó máa tó gbé gbogbo ẹ̀ dé lágbára Ọlọ́run.
I love them and I'm ready to get every one of them.
Ah, inú mi dùn pẹ̀lú àìkàn.
Oh, fantastic. Ẹ pẹ̀lú nǹkan tí mo wá ń wò yẹn, èmi gan ti ń fojú wò ó lọ́tún lọ́sì bọ̀ mi ò really get it right. Èló lẹ calculate gbogbo ẹ̀ sí?
A ti ṣe gbogbo calculation yẹn, then ẹ máa fún wa ní ₦522 million. But torí relationship tẹ́lẹ̀ pẹ̀lú wa, torí ìhà àtẹ́kọ́ sí wa gangan, a máa fi ₦2 million lẹ̀ fún yín. Ẹ wá fún wa ní ₦520 million.
Torí relationship tí mo ní pẹ̀lú yín, ẹ yọ 2 million.
That's right. 2 million.
So màá san
Torí yín ni o. Torí yín ni o.
Màá wá san ₦520 million.
That's right.
520 million. Mo ṣì máa ní ìdí sí o.
Mú àwọn káàsì.
Ẹ ìgbà tá a bá ṣe òṣèlú tán ni màá tó ní ìdí ẹ̀ dáadáa.
Oh.
Bọ́ kí ni mo fẹ́ ṣe báyìí, kí ni mo fẹ́ ṣe báyìí, kí ni mo fẹ́ ṣe báyìí? Ojú tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ojú yìí ń sọ fún mi pé àfi kí n sanwó mọ́tò yẹn léni.
Owó yẹn gangan ni.
Àfi kí n san léni, ojú yẹn ló ń bá mi sọ bẹ́ẹ̀. Ah, ó máa tẹ̀lé mi dé sàlẹ̀. Èmi àti ẹ máa ní ìdí láti jọ dé báǹkì yẹn.
No problems. That's why I'm here.
Ok, jẹ́ kí n mú checkbook mi nínú ọ́fíìsì.
Kò sí wàhálà.
Ok.
No problems.
Ojú yẹn lè tún sọ.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Oh. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Oh, tí trust me dáadáa bí?
Something like that.
Oh, kí ló fà á? Èrí tó rí mi òun rí pé bóyá mo kàn ń mú ẹ ṣeré lásán àbí? Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin obìnrin náà wo lẹ̀ mọ̀, but inú mi dùn pé wọ́n tún ṣe business. Mo mọ̀ pé by the time tó yẹn bá wọnú àkáǹtì ẹ lé ní gbẹ̀, wàá jí fún mi àbí?
Stop, ẹ má máa.
Ok, mo ń bọ̀.
Mo fẹ́ kí gbogbo wa pàtẹ́wọ́ fún èrè ajé ńlá tó wọlé tọ̀ wá wá. Ní agbára Ọlọ́run, èrè ajé náà kò ní fi lé wa sílẹ̀ láéláé.
Àmín o.
Yéwándé Wendy, ó gbìyànjú. Láti ọjọ́ tá a ti ń gba owó, mi ò ever rò pé a gba irú owó tí Yéwándé gbà wá sílẹ̀. In fact, inú mi dùn, inú mi dùn. Ṣùgbọ́n o, tá bá wá rí ẹnikẹ́ni láàrin yín tó tún lè challenge Yéwándé, kó jáde síta.
Yeye. Èmi ni number one tí mo máa challenge Wendy. Èmi Blessing Odùgbèmí. Èmi ni máa challenge ẹ lórí table tájọ wà yìí. Because ó ní iṣẹ́ ńlá kan tèmi gan fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣé rí iṣẹ́ yẹn yèyí tí bá parí ẹ̀, ẹ máa wá choose dáre mi àti ẹni tó máa jẹ́ number one. Mo dẹ̀ sure pé mi Blessing ni máa jẹ́ number one torí pé èmi gangan lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́.
Yèyé.
Iyọ̀ gbọ́dọ̀ máa yin rẹ̀ lọ́bẹ̀. Àfi tíyàn bá tọ́lá. Èmi gan ní plan. Àmọ́ tá a bá pọ̀ jù báyìí lọ, because three is the crowd. Màá já yín sáwọn trip kan tí mo fẹ́ lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Abuja ni. Kò fẹ́ jẹ́ kẹ́ fún mi go ahead ni. Tí n bá wá lọ sí Abuja yìí, yeye. Tí n bá wá dé, ẹ wá mú wínà láàrin gbogbo wa.
Can you imagine?
Kò jù bẹ́ẹ̀ lọ.
So ẹ̀yin méjì, ẹ fẹ́ gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí yọ sí mi àbí? Ọjà náà kò sí wàhálà. Báyìí tí tẹ̀lé mi bá ṣetán pẹ̀lú yín, tí n bá gba ọ̀nà ti tèmi, ẹ wá wọ̀ pé level ju level lọ. Like seriously.
Wẹ́, gbogbo yín lè máa múnú mi dùn náà, but eléyìí tún yàtọ̀. But Cynthia, ó dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni, kí ló ṣẹlẹ̀?
Yèyé, kò ṣe pé bí a kò wù mí náà láti dá sí i, àmọ́ ẹ mọ̀ pé ẹni tí ò bá ní àgbẹ́kẹ̀lé kò kí ń dá patí sílẹ̀. Àmọ́ mo mọ̀ pé very soon èmi náà máa múṣẹ́ wọlé.
Ẹ wò, eléyìí tó tiẹ̀ wọlé ìgàn, ó ti tó ká jó ká yọ̀. Celebration! Bó ṣe wà yẹn, mo wá fẹ́ kẹ́ ro ibi tó nice, tó wà pàjù, tá kàn lè ṣe fàájì lọ.
Ibo lè máa ṣẹlẹ̀ sí ìrìn yẹn? Ẹ jẹ́ ká lọ sí club.
No, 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 no. Gbogbo yín lẹ mọ̀ yí pé èmi ò kí ń lọ club o. Ṣùgbọ́n tẹ́ bá tún wá rí ibi tó wà òkè ju club lọ o, mo ṣetán láti tẹ̀lé yín.
Okay, it's fine, it's okay. Inú ilé wa yìí gan, club. Ó tún ju club lọ.
Onílé fúnjà lọ́ba mi Èdùmàrè, ògbéni níjà kẹrù òbò níjà, kí n gbẹ̀bí fáláre, bẹ́ẹ̀ ni kí n gbáre fẹ́lẹ́bí. Onílé fúnjà gbèjà méjà, onílé fúnjà lọ́ba mi Èdùmàrè, ògbéni níjà kẹrù òbò níjà, kí n gbẹ̀bí fáláre, bẹ́ẹ̀ ni kí n gbáre fẹ́lẹ́bí. Onílé fúnjà gbèjà méjà.
Ẹ̀yin babes, yes, ẹ nǹkan tó ń sọ sí mi lọ́kàn sí. Mo kàn feel pé ó yẹ ká gbòòrò lọ club. Ká lọ ball, ká paint ìgboro black, red and blue.
Oh yeah.
Àbí kí lẹ feel?
Club bíi ti báwo? Jóná, ṣé ó jẹ́ kó jẹ́ pé òun ló máa sọ̀rọ̀ báyìí ṣá? Tó dẹ̀ mọ̀ pé yèyé kì í fẹ́ àwọn movement bẹ́ẹ̀ yẹn. Àti wípé gan, tá bá sọ pé a fẹ́ lọ sí club, ṣé àní mú yèyé dání ni?
Dandan ni ká mú yèyé dání ni. Tí yèyé bá lọ́wọ́n ò lọ ńkọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìgbára màlábúra èèyàn kan bó ṣọ̀gùn náà ẹ̀rùn.
Àbí o.
Ayé yìí ó pè méjì, ẹ ká jẹ gbogbo nǹkan tá a fẹ́ jẹ báyìí. Bí èmi ṣe wà yìí o, mo ń lọ.
Mo ti ní supporter, ìwọ ńkọ́?
I no dey o. Mo báwo ni Wendy ṣe máa ń ṣe báyìí? Nígbà tó wà nínú room tó yẹ kó mú fóònù ẹ̀ tira. Wendy! Wendy! Ah ah. Ẹ kí ló tó mú fóònù ẹ̀ tira náà wọ́n?
Babes, ẹ guess èèyàn tó ń pè mí ṣá.
Wo?
A ní kẹ́ guess.
Wọ́n ní.
Bàbá tó lọ ṣe last deal pẹ̀lú yẹn, ṣé ọkùnrin ló ń pè mí láti ọjọ́ yìí? Láti àná ló ti pè mí and look at this, over 30 missed calls, òun lọ́wọ́ lórí fóònù mi.
Ẹ kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Kò yé mi tó ń pè mí káàkiri, for God's sake.
Do you know what you're going to do? Fi nọ́mbà sí blacklist. Tí o bá ti rí ẹ pè mọ́, ló bá tán.
Ní àbí nǹkan tó máa ṣe náà nìyẹn.
Best decision ni.
Àti pé kò tiẹ̀ kúkú mọ́lé wa.
Àbí?
Bá a ṣe ń sọ lọ, èmi ò bá yín lọ o. Àmọ́ tẹ bá rí extra something fẹ́mi ń bẹ̀, ẹ lè pè mí, màá wá.
Bí bó ṣe máa ń bẹ̀rẹ̀.
Ẹ̀kẹ́rin tí màá kọ́kọ́ ẹni kò pé kọ́. Wọ́n máa jẹ́ ká yé Olúwa ẹ̀dá òkè ṣé kìí ṣe tí mo rò kó fẹ́ ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ báyìí. Ẹ̀kẹ́rin tí màá pẹ́ mọ́ ẹ̀rì tí ò gbé kọ́ mi. Yìnyín mo ti pé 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 láti jẹta, kí ló ṣẹlẹ̀? 520 million.
Ṣé kò sí?
Kò sí nǹkan woman, kò sí nǹkan, mo rí ẹ, mo rí ẹ, mo rí ẹ.
Báwo ló ṣe máa sọ fún mi pé kò sí nǹkan kan? You look worried, ló dé sọ fún mi pé kò sí nǹkan kan.
Ó ti mọ̀ bọ́rọ̀ politics ṣeré. Ó mọ̀ pé tó bá ti gbé wàhálà èdè, èyí ò kí ń think straight ni. Mi ò understand nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Mi ò really understand anything nípa ọ̀rọ̀ politics yìí mọ́ for now. Ó mọ ohun tó ṣẹlẹ̀ and that is it.
Just be calm and take it easy. Ṣó ti yé
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ.
ẹ? Oúnjẹ ti ready, wá lọ jẹun.
Oúnjẹ báwo? Nígbà tó ṣe pé ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣọmọdé ni ẹ́ ni. Mo ní mi ò understand ara mi nípa politics mọ́. 520 million àbí kí tiẹ̀ ni mo ń sọ. Mi ò mọ nǹkan tó ṣe mí. Mi ò mọ tó ṣẹlẹ̀, ó ní kí wàá lọ jẹun.
Ṣé mo lè bí ẹni sọ ní kò sí nǹkan tó ṣe ẹ́? Mo ti ń sọ oúnjẹ fún láti bí 3 days, wà ní òòjẹ́ ní kò sí nǹkan tó ṣe ẹ́. Mo lè bí ọ̀rẹ́ sọ fún mi.
Owó ẹ̀ ló fi rà á. Ṣé wọ́n ló nílé? Àbí kí ló dé? Ṣé bẹ́ẹ̀ ni mo ṣe oúnjẹ fún mi rẹ̀ ní mi ò jẹ? Ṣé mo gbọ́ tó fẹ́ nù lóúnjẹ ni? Ìwọ ò mọ́kọ́ sọ kọ́ ní làákà ìkọ́ sọ pé iná ń jóyàn lábẹ́ aṣọ. Ṣé mo máa jó mi lábẹ́ aṣọ màá tún máa jẹun pẹ̀lú ẹ̀ ni?
Ṣé kí n pè mí? Ah, mo ní nọ́mbà ìdúró. Hello? Hello? Can you imagine? Mo block nọ́mbà tó fi kọ́kọ́ pè mí. Ó tún lọ mú nọ́mbà mi, ó tún fi ń pè mí. Ah, má yìí ti fẹ́ tẹ̀. Ó ti wá tásìkò báyìí tí màá fẹ́ jẹ́ ẹ̀sùn yìí. Lórí burúkú yìí, ìyá gbọ́ sílẹ̀. Yeye, mo máa fẹ́ sáré pe àkíyèsí yín sí nǹkan kan mà ní. Máà tí a ṣe deal pẹ̀lú ẹ̀ the other time, ó ní 520 million. Ọkàn yé mi, ó kàn fi fóònù lé mi káàkiri, ó ń pè mí káàkiri, mi dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Yéwándé, o kì í ṣe ọmọdé ìdí iṣẹ́ yìí mọ́.
Yes, boss.
Ó yẹ kó mọ̀ pé ó yẹ kó ti block line ẹ̀. Or kó yọ SIM yẹn kúrò, kó ti get another one.
Kí n yọ SIM yẹn kúrò?
Yeah, yọ fún mi.
Okay, boss.
So, kó lọ sínú wardrobe mi, kó lọ mú another SIM.
Yes, boss.
Iṣẹ́ ti tán lórí tiẹ̀ nìyẹn. So, òun náà mọ̀ pé òun ti kó sọ́wọ́.
Yes, boss.
Mélòó mélòó ni iṣẹ́ tí ń lò? Láyé ẹ̀ kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ń wò pé mò ń wò káàkiri bẹ́ẹ̀ àbí? Ah, ok. Ẹ jọ, ẹ ti rójú ìrì. Ẹ sure? Oh, very good. Tẹ bá rójú mi rí, ẹ máa rántí ọjọ́ tí mo wá bí nìyẹn. Last week àbí? Oh, good. Ẹ máa rántí nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn àbí? Ìwọ ló gbé drinks wá fún mi. Ìgbà tó gbé wọ́n rí pé àwọn ladies bíi mẹ́rin kan jókòó síbẹ̀ yẹn tó ń ṣe fàájì tiwọn. Ìkànnù wọn dìde, ó wá san owó ń bì. Gbogbo ẹ̀ náà lẹ rántí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Problem wà díẹ̀. But ju gbogbo ẹ̀ lọ, mi máa fún yín ₦100,000. Ẹ̀yin 100,000. Mi máa transfer 100,000 sẹ́yìn náà. Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. But ẹ má ṣe nǹkan kan fún mi. Nínú àwọn ladies tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn, àbí tó wá síbi tó wá sanwó yẹn, ìjẹ́ kankan wà nù wọn tí ẹ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ àbí tẹ́ ẹ mọ ibi tí wọ́n ń gbé, tẹ́ ẹ mọ ibi tó ń gbé gangan? Ẹ wo problem tó wà nílẹ̀, problem yìí pẹ̀lú ẹ̀mí ni o. Ẹ jọ̀ọ́, mo máa dọ́bù owó ẹ̀ o.
Nọ́mbà sà, a ní nọ́mbà ẹnì kankan nínú wọn o. Ìjọ tẹ wá bíbá yẹn, first day táwọn náà máa wá bíbá yẹn láti wá take breaks wọn ní bíbá yẹn. So a ní nọ́mbà anybody nínú wọn sà.
Ẹ mọ nǹkan kan nípa àwọn àbí? Ó rí pé wàhálà ti ṣẹlẹ̀ báyìí.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ẹ Nǹkan kan wà sẹ́ẹ̀, àní nǹkan kan wà sẹ́ẹ̀. Mi lè sọ fún ẹ pé máa fún ẹ lọ́dún thousand, mo tún lè dọ́pọ̀ ẹ̀. Òbí mi, ṣé kò sí kankan? Ṣé kò sí kankan? Kò sí kankan ni mo ṣe mọ ẹ ṣe yìí.
Ẹ ti ya wèrè, orí ti burú. Ẹ get out.
Welcome there.
Baby, ayé mi ti bàjẹ́ tán báyìí.
Ọlọ́run jẹ́ káyé ẹ bàjẹ́.
Ayé mi ti bàjẹ́ pátápátá.
Kí ló ṣẹlẹ̀?
Ooo! Ayé mi ti bàjẹ́ o.
Kí ló fà kúnlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Dìde. Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ explain nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ látijọ́ iná ni tó ti ń bi mí. Mo fẹ́ explain fún ẹ ni.
Ó dá dìde kó tó ẹ̀ fún ara ẹ̀ dìde.
Mi ò lè dìde, wọlé kó jókòó, jẹ́ kí mi wà báyìí. Ẹlẹ́ṣẹ̀ ni mí, jẹ́ jókòó. Jókòó, tó bá jókòó mi ní sọ̀rọ̀.
Ó dá, mo ti gbọ́. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀nà táyé mi fi gbà bàjẹ́ nìyí. Àwọn nǹkan tí mo ṣe táyé mi fi rún gangan ni. Wọ́n tí kò máa ń sọ, máa ń sọ náà, máa ń lọ ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́, bàbá ló máa lóò sọ lójú mi, ọ̀tẹ́lẹ́dàá mi máa ń gbọ́ anytime tó bá ń sọ ọ̀rọ̀ ẹ náà ni mi fẹ́ sọ yìí. Mo rántí ọjọ́ ta lọ sí ọ̀dọ̀ Akíndélé, ìyẹn party chairman tó jẹ́ ọ̀rẹ́ mi, tí mo fi délé tí mi sọ fún ẹ pé mo gbàgbé kan sọ́dọ̀ Akíndélé.
Ẹ mo rántí, mò ń gbọ́.
Bébí mi ò gbàgbé kankan lọ́jọ́ yẹn o, mi ò gbàgbé anything ọlọ́ọ̀.
Ó dà.
Mo fẹ́ máa sọ ẹ́
Mò ń gbọ́. Mò ń gbọ́ ẹ.
mo fẹ́ máa sọ gbogbo eléyìí lọ torí mo kó o máa ń sọ tètè rí solution sí nǹkan tó bá ṣẹlẹ̀ ni. Ó mọ̀ ká kó lọ́dọ̀ Akíndélé a lọ síbì kan tí mo sọ fún pé kọ́kọ́ kan àbẹ̀ kákan mú nǹkan kan kó tó di pé abẹ̀ sí lọ síbi tá a tó fẹ́ lọ ká tó délé. Ọ̀rọ̀ àwọn ladies kan tó wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, àwọn ladies bíi mẹ́rin kan wọ́n báyìí, a bá wọn níbi tá a ti lọ mú nǹkan lọ́jọ́ yẹn.
Àwọn ladies pọ̀ káàkiri tán jókòó síbẹ̀ ní wọ́n wà mẹ́rin.
Àwọn particular ladies tí mò ń sọ̀rọ̀ pa ẹ̀, ò mọ wọn, ò mọ àwọn set of ladies ẹ̀, ò mọ wọn.
Ṣé mo máa ṣọ́ọ̀ tó wà lẹ́yìn? Mò ń gbọ́ nǹkan tó ń sọ lọ.
Ikọ́ àgbẹ̀ ok tó gbẹ̀yìn ẹ̀ kọjá báyìí wò ó notice. Àwọn ni bí mo ṣàṣe ní wọn ṣàṣọ fóun wípé kó bá fi gba nọ́mbà wọn, òun náà ni mo tún sọ fún pé kó lọ fún wọn ní ₦200,000 wípé kó fi ṣòwò mọ́.
Ẹ calm down. Jọ̀ọ́, mi tí understand. Mo sọ fún òun kó lọ bá mi fún, mo sọ fún òun kó lọ. Ta ni òun tó ń sọ? Who is the òun?
Ayé mi bàjẹ́. Kọ́lá ni mo sọ.
Kọ́lá o.
Kọ́lá kan náà.
Kọ́lá wa. Kọ́lá! Kọ́lá!
Jẹ́ jẹ́.
Ayé ẹ ti bàjẹ́ o. Ayé ẹ ti rún. Bó ṣe bá ayé mi jẹ́, láyé ẹ ṣe ti bàjẹ́. Àmọ́ àbọ̀ abálọ̀rọ̀ ti tiẹ̀. Mo ń gbọ́ ẹ o.
Wàhálà ti wà kankan bébí o. Wàhálà ti wà o.
Ó láti wà, mo ń gbọ́.
Mo fún ní 200,000, wàhálà wà o, ayé mi ti bàjẹ́ o. Ó ju 200,000.
Láì wọlé, please go straight to the point.
Ok, ìgbà tí ó mọ̀ pé òṣèlú tí mo fẹ́ ṣe, a máa ní àwọn cars tá a máa fi move káàkiri, right? Ó lè láwọn ta mọ́tò, àwọn mọ́tò tó láwọn ta ẹ̀ gangan, òun ló interest mi láti sọ pé bí a kò fẹ́ súnmọ́ wọn. Ó lè láwọn ní G-Wagon, G-Wagon yẹn ni mo rò pé bí akéèmí àti ẹ̀ máa wà nú ẹ̀ tá a bá lọ fún campaign káàkiri. Àwọn ètò kù yẹn káwọn wèrè máa wà nú ẹ̀, ohun tí mo rò nìyẹn. ₦520 million òun ni wọ́n gbà lọ́wọ́ mi.
Ẹ láì
₦520 million.
₦520 million.
I am serious. In fact, mo fi kó fún ọkọ mo fẹ́ fẹ́ra mọ́tò mi ò tiẹ̀ understand. Mi ò tiẹ̀ rí clue, mi ò tiẹ̀ kò tiẹ̀ bright sójú mi. Wípé wọ́n gbá mi ní mi ò understand rárá o. Ìgbà tó wò tó tí mo wówó káàkiri, òun ni mo tún gba ₦50 million lọ́wọ́ ẹ̀yẹ tí mo fi kún.
Owó tó gbà lọ́wọ́ mi.
Exactly, òun ni mo fi kún.
Tèmi ti bàjẹ́.
Ayé mi ti bàjẹ́ gangan ni o.
Ayé mi ti bàjẹ́.
Ti bàjẹ́ o.
Báyìí ti bà tèmi jẹ́. Ó ti bà tèmi jẹ́. Níbo ni màá gbà?
Mi mọ ta lè ṣe náà mi style láti sọ ilé ìfẹ́ because wọ́n máa ń ronú fast ju èmi lọ. Wọ́n máa ń ronú fast mo ṣe pé what can we do, please? We can still get this money, please.
Ẹ̀rí ẹ̀gbọ́n mi, ṣé wà ní station?
Ayé mi o. Oh, better, better. So,
Mo lè dìbọn yín ni. Mo fẹ́ fi pa ọkọ mi àti píyẹ.
ah,
Mo fẹ́ pa wọn, mo fẹ́ bá yẹ wọn jẹ́. Kí wọ́n á para mi kájọ kú dànù.
Ṣọlá, Ṣọlá,
Torí wọ́n ti bá yẹ mi jẹ́. Wọ́n ti bà tèmi jẹ́. Mo dúró yẹ yìí. Kíákíá kíákíá ìlànà.
má ṣe lè kó fẹ́ pa mí.
Ẹ́ 520 million plus 50 million naira.
Jẹ́ ká wá àkọ́tà fẹ́ ṣe, I'm very sorry, please.
Láì.
No, 520 ní gbogbo tó gbà ní 520 million ní gbogbo tó gbà. Má bínú jọ.
Òbílẹ̀ jẹ́ ohun tó gbìn ló ká o.
Please.
Bẹ́ẹ̀ ni ó táfà sókè yìí dóborí, ó dẹ̀ rí àfàgò kẹ́yìn àparò ṣó tán o.
Ohun tó gbìn ló ká o ṣe rí.
Ṣé kìí ṣe àwọn notorious ladies táwọn ọlọ́pàá ń wárí? Àwọn náà ní o. Ah, ọwọ́ pálábá yín ó ségi lénìí. Ó dáa. Hello? Ẹ wo, ẹ ní ìdàtúmẹ̀ tó ń sọ̀rọ̀. Àwọn ladies tẹ̀ ń wá, those notorious ladies, àwọn alọ́kólóhùn kígbe, mo ti rí wọ́n sí o. Ẹ̀hẹ́n, a wà ní Bambo filling station lọ́nà Gbẹ́kúba, by the right exactly. Ẹ jọ̀ọ́, ẹ má kó pẹ́, ẹ máa bọ̀ kíákíá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ah, ẹ̀yin ẹ dàdánmọ̀ lẹ́nu. Ẹ jọ, ṣé eré adé nìyẹn police station? Ẹ̀hẹ́n, now ṣe rí àwọn notorious ladies ẹ̀ ń wá kiri, mo rí wọ́n sí o. Kẹ́ máa bọ̀ báyìí báyìí. Ẹ mo wà ní Bambo filling station lọ́nà Gbẹ́kúba. Ẹ jọ̀ọ́, ẹ má kó pẹ́ rárá, ẹ máa bọ̀.
Stay where you are! Stay where you are! Hands up! Hands up.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ṣé àwọn ẹlẹ́kọ́ adúrúpa ńlá ìwà
And anything you say is going to be used against you in the court of law.
Aláyé, dákẹ́, kí ló ṣe é?
Gbẹdú ẹ sọ̀rọ̀. Àwa bí amọ̀ yín dáadáa o, àwa gan múra yín wá bí. Ẹ má lọ́rọ̀ pé báyìí dejò lọ́jọ́ yẹn, ìbáwùn kejì lion, àtẹjò àti lion, àjọba kó ogbó yín dé police station.
Dẹ́nu dákẹ́jà rẹ̀, ta lélẹ́yìí tó ń sọ̀rọ̀ yìí níwájú àwọn ta ni?
Are you okay?
Ẹ̀yin tún ni àbí? Ẹ kò sí problem. Ó dà pé a máa bá àwọn pípọ̀ ìṣeré ọwọ́ díẹ̀.
Ẹ jọ, kí ló ń ṣe yín náà? Bọ́lá tí wọ́n tẹ̀ ń ṣe pàlàpọ̀lọ́, ó dẹ̀ pé ẹ̀fẹ̀rẹ̀ pé wọ́n ẹ̀fẹ̀rẹ̀ pé lọ àbí.
Mo release them.
Àfúnilẹ̀gbọ̀n ẹ̀yin pẹ̀lú ta ni?
Ẹ ti ń ṣe tipẹ́. Ọwọ́ pálábá yín ségi lẹ́ni. Èmi kìíní burúkú tó ń sọ náà rèé o. Ẹrù ọmọ ọ̀jẹ̀jẹ̀. Wá wò, máa jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún yín lẹ́ni.
Ọ̀gá Adé wá ń bí, níbo ló ti wá kankan dàtọ̀ lẹ́nu, kí ló ṣẹlẹ̀ gan?
Èmi màá wá jẹ́wọ́ bí mo ṣe jẹ́, máa fi wọ́n ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Officer, arrest them.
Onílé fúnjà lọ́ba mi Èdùmàrè, ògbéni níjà kẹrù kò níjà, kí n gbẹ̀bí fáláre, bẹ́ẹ̀ ni kí n gbáre fẹ́lẹ́bí. Onílé fúnjà gbèjà méjà, onílé fúnjà lọ́ba mi Èdùmàrè, ògbéni níjà kẹrù kò níjà, kí n gbẹ̀bí fáláre, bẹ́ẹ̀ ni kí n gbáre fẹ́lẹ́bí. Onílé fúnjà gbèjà méjà. Àṣegbé ò sí o, àṣepamọ́ lòun tá a bá.
Irú àpẹẹrẹ burúkú wo lè?
Ẹ̀san akẹ́ òṣìkà ṣàgbéjẹmọ́.
Òfìró igbó ọ̀ya, ẹ fi hàn mí.
Àbọ̀ ń bọ̀ àpọ̀ bá wà dé o, alákọ̀ọ́rọ̀ àmàṣà ni. Onílé fúnjà, ìwọ mo fọ̀rọ̀ mi lé lọ́wọ́, bá mi gbọ̀n yanu. Onílé fúnjà lọ́ba mi Èdùmàrè, àgbéni níjà kẹrù òbò níjà.
Irú oorun wo ni mo sùn?
Tí owó àwọn agbófinró fi tẹ àwọn ọmọ mi. Àmọ́ ṣá, ta ni ọmọkùnrin yìí? Ta lọmọkùnrin yìí? Mo fẹ́ mọ̀.
Olúdẹ́gun o, Olúdẹ́gun o, Olúdẹ́gun àjàdẹ́gun, Olúdẹ́gun àjàdẹ́gun. Ọlọ́dẹ àjẹkùn ní dẹ́gun kó tó làbújá, àgbàrá òsì ní dẹ́kun kó tó wọlé ẹ̀mí ọba lágídí. Abioro tó bá jẹ́ kan gbọdọ̀ kí làbújá, èyí tí ọba já nìkan lẹ́mọ̀ gbóhùn rẹ̀ ní kíkan kíkan gbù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 . Abioro tí ọjà lẹ̀ ń gbóhùn rẹ̀ lónìí wá ní kò ní dọ̀la. Àgbẹ̀lí dásọ nílẹ̀ kárọ́, alùpùpù ní dásọ tiẹ̀ lóde èkósùn ó lékèlèké lékèlèké, ìwọ lọ dásọ tiẹ̀ lóde ìkẹfun. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ọyẹ ẹ̀rọ dẹ̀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  wá o, ẹ̀rọ dẹ̀dẹ̀ kẹ́ wá já mi nípè ti tèmi. Èmi ni mo pè yín, bá kúkọ kékeré bá kọ láyé, àwọn ẹlẹgbẹ́ rẹ̀ sì gbódì ọ̀run gbọ́. Èrìgì òkè ní òjẹ̀rọ̀ ìsàlẹ̀ àsìgbà lọ́wọ́ rẹ̀. Gbogbo ibi kíbi tẹ́ ẹ bá wọ ọyẹ wá jẹ́ mi ní mòho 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 ní mèsì àwọn ọmọ ọlọ́tún ibẹ̀ lónìí náà ni kò ní dọ̀la. Yàrá kan gbọ́dọ̀ gbẹkùn kó tún lóun ọgbàjá tó bá jẹ́ bẹ́ẹ̀ nìkan fẹ́ jẹ̀wẹ̀. Fásinà Fásinà òní ògúndógúndó, òní ògúndógúndó, òní ògúndógúndó, mo ti bá wọn jẹ yín ọ̀rọ̀ ló sì bẹ tiẹ̀ tí mo bá wọn bù jẹ níbẹ̀. Igbá dání, igbá dání wọ́n fi gbómi fún mi. Eégún lébẹ lápò ọ̀tún, àwọn àbòrìṣà lẹ́bẹ lápò òsì, wọ́n wá pa kírírí múmọ́ra múmọ́ra, wọ́n pa kírírí mọ́tò sétí àwo, wọ́n fẹ́ jẹ́ ìjọba. Ìgúnnugún ayé o, ìgúnnugún ayé o, ìgúnnugún ayé ló gbé ẹbọ ọba dẹ́pọ̀ ní ọ̀run tó dúró tó gbèsè rẹ̀ bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹjọ́ ojú mi ṣe mo ṣe bá lára alára ọ̀bá mi wíjọ́, èmi kì í kan náà ni mo ṣe tajérò ajérò ọ̀bá mi wíjọ́ ọwọ́ rọ̀gbọ́n àga, èmi ni mo ṣe fún wọn, èmi ni mo ṣe fún wọn. Fásinà, agbára tí mo gbé fún ọ yìí, bàbá tó bí bàbá tó bí mi lọ́mọ, òun lọ́lọ́ rẹ̀ gbà ó búrìbùrì ó gbé fún bàbá tó bẹ̀ mí. Àmọ́ lọ́jọ́ jíjẹ lọ́jọ́ ìríjẹ, wọn ò fi jọ́ kan pa bàbá mi lẹ́kún, bí wọn náà ò sì pa mí lẹ́kún. Ìdí nu tí bàbá mi ṣe gbágbára náà fún mi, èèyàn kan ni wọ́n gbọ́dọ̀ ṣe fún, wọ́n bá ṣe fẹ́yàn méjì nǹkan ó ṣe o. Àmọ́ lọ́lá pé wọ́n gan ọmọ ọ̀dùnnú lọ jẹ́, nǹkan burúkú sì ní kí májèsí ó tójú ìyá rẹ̀ lọ́sọ̀run alákejì. Ó dàbọ̀ gbalẹ̀ kan tó mọ iye tó sọnù láàrin awo, wọn ò fẹ́ kó sọnù mọ́ mi lójú, wọn ò sì fẹ́ kẹ́nìkan kan fọwọ́ ọlágbàwọ̀ náà lójú. Ìdínú tèmi náà ṣe lọ ságbede méjì ayé òun ọ̀run níbi tí wọ́n gbé sí tí mo ti lọ rèé gbà wá. A lè sọ pé yọ pẹ́ kó lọ rèé yá, a sì lè rò pé yọ yà kó lọ rèé pẹ́. Wọn gbọ́dọ̀ gbàgbára náà lọ. Mo ti wá sọ́dọ̀kùnrin Fásinà, ó ti gbèkúrú lọ́wọ́ òrìṣà o, ó ti fi kílùkì, ó ti gbóhùn kí ó sì ti fọ̀pọ̀lọ̀, ó ti gbóhùn ọ̀pẹ̀. Lónìí ni kò ní dọ̀la, ọmọ pé màálù nìkan lẹ́ranko tí máa ń sùn bí bọ́tọ̀. Àbọ̀ gbádùn mi, ìwọ àtẹ̀bọ̀rọ̀ alẹ́jọ́ ń jẹun lásìkò yìí, ó ti kú òlé èèyàn, ó ti dẹrù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, sọ wá arágbára tó ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí ò gbọ́dọ̀ sílò. Tínú bá bí ọ tó bá sọ pé ọ fẹ́ kí ọ̀sán gangan, aago 2 ọ̀sán fẹ́ kọ́ dàbí òru, ẹsẹ̀kẹsẹ̀ bó ṣe ń rò lọ́kàn ní ó rí bẹ́ẹ̀. Tọ́ ọ bá sì tún búrìbùrì tọ́ ọ fẹ́ kóru aago 12 kọ́dọ̀sán gangan, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ lẹ́sẹ̀kẹsẹ̀ bí ó ṣe rí nu. Tó rágbára tó ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, ọlágbára ọlágbára.
Ìwọ ò mọ̀ wípé ẹni tó bá jù ni lọ, ó lè jù ni nù. Ọwọ́ bá wèrè tó bá tún ayé ẹ̀ wá, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Yeah. Ah, darling, mo rò pé sọ́kò fẹ́ sun ọ̀sán tẹ́lẹ̀ ni, tó bá dẹ̀ jí wá dẹ̀ dáná fún mi.
Change mind mi ni pé kí n kọ́kọ́ jíṣẹ́ tó kọlà ṣe náà, bóyá àtẹ̀gùn bá jẹ́ kó tó tuntun.
It's alright, darling. Oṣé, I appreciate you. Thank you very much. Ṣé mo ní miss program ṣe báyìí? Mi ò fẹ́ miss program yìí. Really? It's nice. Wow. Girl. It's good. Ah. Ah. Àmàlà ìfẹ́lẹ̀ náà. Kí ló wá ṣẹlẹ̀? Fẹ́lẹ̀. Ah. Mm, mm. Ah. Ah. Mm, mm. Mm. Ah. Díẹ̀.
Fásinà, ìkìlọ̀ tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lélẹ́yìí. Fásinà.
Bàbá, mo ń jẹ́ yín.
Fásinà.
Bàbá.
Ìfásinà.
Bàbá, mo ń jẹ́ yín.
Ẹ̀mẹ́ ló mú pè ọ́.
Ẹ̀mẹ́ta ni.
Mo fẹ́ kọ́ tẹ́tí gẹ̀lẹ̀ jẹ́ kó fi gbéyàwó ọ̀rọ̀. Kọ́ láti rẹ̀. Wo bí wọ́n pa láṣẹ fún ọ ní fún ọ̀dà alábàá. Látòní lọ, òkété ti dèwọ̀ rẹ, ò gbọ́dọ̀ fẹnu kẹrun òkété mọ́. Kódà, ò gbọ́dọ̀ gbabi tí wọ́n ti ń ta òkété kọjá. Dépò pọ̀ sọ̀pọ̀ fẹ́ rà káti ẹ̀ tó wá sọ pé wọ́n pàtó jẹ. Ò ní sì jẹ, ò sì ní sì mu.
Àṣẹ bàbá.
Ò ní búrìbùrì kọ́ bá wọn jójú ẹ̀sìn.
Àṣẹ bàbá mi. Àṣẹ bàbá mi.
Gbọdọgbọdọ ayé ò ní lù fún ọjọ́.
Àṣẹ bàbá mi.
Fásinà, Fásinà, ọyá dìde.
Bàbá. Bàbá mi.
Ìdè.
Ah, bàbá.
Ìdè. Ìdè.
Ah. Bàbá, kí ni lágbára díẹ̀ o.
Ìdè òkè, ìdè òkè. Ẹbí mi mo bí ọlọ́mọ, àtúndé náà.
Daddy! Sílẹ̀!
Kí ni ìkejì?
Rúbọ ló sọ fún mi.
Ọmọ ìwé going out yesterday ni mo rí ẹran tí mo rà.
Irú ẹ̀rọ rẹ̀ ni.
Òkété ni.
Òkété! Mo dárò, mo dárò, mo jẹ́wọ́, mo jẹ́wọ́. Ìwọ arábìnrin, ó ṣe ọbẹ̀ òkété fún mi. Ó jẹ́ kí n mọ̀. Ah!
Àṣé ò tiẹ̀ le.
Ah!
Àṣé wípé o ò jù báyìí lọ. Àṣé pásà tí ò nìkan ni ẹ́. Jẹ́jẹ́ ń jẹ́jẹ́ làwọn ọmọ mi ń lọ tó fà wọ́n lé agbófinró lọ́wọ́. Ṣé o wá rántí wípé ibi tí gbanigbani wà, ibẹ̀ náà ni múnimúni wà. Èmi múnimúni mo ti dé yìí o.
Ìwọ Ọládìméjì ọmọ Àjàní, ọmọ bíbí inú Àbẹ̀bí, ò ń ṣe kándákándá níwájú èmi onílé fújà, ò ń gbéraga. Ṣé wo mọ̀ wípé ibi tí dẹnidẹni wà, ibẹ̀ ni panipani wà? Èmi oníṣẹ́ ikú ni mo wá jẹ́ fún ẹ lẹ́nu. Ó ti di dandan kó o dọ́rùn àrèmábọ̀. Ìwọ mú àwọn ọmọ tèmi lẹ̀ fún agbófinró. Ìwọ ò mọ̀ wípé tí wọ́n bá gbé agbára fún ni, èyí gbọ́dọ̀ wádìí agbára náà àti wípé ta ló yẹ kó lò fún.
Ah! Ah! Ah, mo jẹ́wọ́. Ah! Mo jẹ́wọ́. Ah! Mo jẹ́wọ́.
Registrar, please call the current case.
Yes, Lord. Case number CT/13/2019, Commissioner of Police versus Blessing Odugbemi, Wendy Yewande, and Cynthia Sunday.
The accused in court.
Yes, Lord.
Please call them out.
Blessing Odugbemi,
Wàá gba ìjùdáyọ̀ mọ̀ tiẹ̀.
Wendy Yewande,
Òpèrè gbòòrò.
Cynthia Sunday.
Akọ̀mọ́ àwíbọ̀n.
Thank you. The counsel to the government, please introduce yourself.
Olúwa mi, orúkọ mi ni agbẹjọ́rò Jídé Adébánjọ, agbẹjọ́rò fúnjọba.
Thank you. The counsel to the accused.
Olúwa mi, orúkọ mi ni Olúwakẹ́mi Aládé, agbẹjọ́rò fún àwọn ọ̀daràn.
Thank you. Agbẹjọ́rò fúnjọba, please state your case.
My Lord, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé òdú àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí ò ṣe àjèjì fún olóko wa. Kò ṣe ẹ̀kọ́kọ́, bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kejì tí ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá máa tẹ̀ wọ́n. Olúwa mi, tá bá ní ká fojú sùnùkùn wò, ọ̀pọ̀lọpọ̀ ilé aláyọ̀ ni wọ́n ti sọ di ilé ìbànújẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àdúgbò náà ti kó sínú yíyà yìí lọ látàrí ìwà jàǹdùkú tó ń wù. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ sọmọrí ni wọ́n ti sọ di aláìláṣọ lára. Olúwa mi, kì bá wù mí kí ẹ bá ń dájọ́ aláìláàánú fún wọn, nítorí pé irú wọn nínú àwùjọ èèyàn ó léwu púpọ̀. Olúwa mi, mo rọ̀ yín kí ẹ bá ń dá ìdájọ́ tí ó tọ́ àti eléyìí tó yẹ fún wọn láì ní àánú. Ọ̀rọ̀ mi jù báyìí lọ, Olúwa mi.
Thank you. Counsel to the accused, what do you have to say?
Olúwa mi, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ pàtàkì àwọn obìnrin ní àwùjọ, kò lè déédéé wọn àwọn ọ̀daràn yìí láti máa hùwà tí wọ́n ń hù. Èyí tó máa jẹ́ ìyàwó lé wà nù wọn, èyí tó ti bímọ wà nù wọn. Wàhálà àti rògbòdìyàn ìlú yìí, àìríjẹ, àìríná, ó lè fa ìrònú kíyàn ṣìwàwù. Kò lè wọn àwọn náà kó máa ṣe báyìí láàárín àwùjọ. Olúwa mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín kí ẹ bá mi fi ojú àánú wò wọ́n nítorí àwọn ọmọ tó bá ní lọ́wọ́ fún ọjọ́ ọ̀la wọn kán lè ní parental care. Ẹ jọ̀ọ́, ẹ temper justice with mercy, my Lord. Thank you, sir.
Ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn, ǹjẹ́ ẹ ní nǹkan kan tàbí méjì tí ẹ ní sọ láti lè fi gba ara yín sílẹ̀?
Ooo! Àbírò béèrè àgọ̀wọ́ lẹ̀ béèrè lọ́wọ́ wa náà. Ẹ wo bíbá yìí, ẹ dá ẹjọ́ tẹ̀fẹ́ dá. Nítorí pé àwọn ò ní time, àwọn àkókò láti spend bíbá yìí, àwọn ní pẹ́ máa lọ. Lord fún gbogbo àwọn ọmọ aláìgbọràn. Ọ̀gá Adé wá ń bí ọkọ̀ wojú. Ṣọtí mi kò kí ṣàgbára lásán ló. Shut up! Ó sọ̀rọ̀ lọ́wọ́. Mo ṣe ń sọ lọ, kò ń ṣe agbára ló gbà ó dúró síbi báyìí o. Ṣorí lọ́ọ̀dù títí wa, ọ̀gá wa yèyé, agbára ló gbé wa dúró síbí. Ṣorí tó bá dé tán, agbádùn ẹ̀ nígboro. Wàá rí.
Ẹ tiẹ̀ fi wọ́n lẹ̀, ẹ máa tó rí fíìmù ó sìn. Ṣé rí gbogbo panláwé tẹ kó sọ́wọ́ tó ń jọ yín lójú yẹn? Á jẹ́ kẹ́ mọ̀ pé igi lásán ló jẹ́ lọ́dọ̀ tiwa.
Very good. Mo rò yí pé ẹ máa ní nǹkan àbí méjì sọ ká má fi dá yín ní ẹjọ́ burúkú ni. Àmọ́ fún eléyìí tí ẹ ṣe yìí, màá fi hàn wípé imú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta máa fi dán.
Ikú ọjà abojú kòkòkò.
Àbíkú àgbà abojú lókèlókè.
Yeye fún gbogbo àwọn ọmọ aláìgbọràn, àbọ̀pá lọ́wọ́ bíi idẹ. Bí kú yèyé bá sọ̀rọ̀, àrùn kárùn kan ò gbúdọ̀ dín.
Yèyé ọmọ o, wọ́n ká ọmọ ìrìn àjò ibi tí sún wa.
Ẹ pẹ̀lẹ́, ẹ má bínú kó pẹ́ mi díẹ̀. Mo rò wípé àwọn akíndanidání òpó ní ẹjọ́ tí wọ́n fẹ́ bá yín dá ni. Àṣé wọn tí ẹ lé.
Officer, who is this woman?
Yes, sir. Olórí tán láwọn ń dúró dè kẹ́ tó dájú àwọn. Ó nìyẹn.
Ìwọ wá dúró bí òun yìí. Get her arrested!
Yes, sir.
Officer!
Àṣẹ tí ẹ lè, àṣẹ òjò báyìí lọ. Ṣé ìwọ ní ẹjọ́ àwọn ọmọ mi lẹ́nu láti dá? Ìwọ tó rí gíẹ̀gíẹ̀ bíi pẹ́pẹ́yẹ ilé yìí.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dáríjì wọn lágbára Ọlọ́run. Ọlọ́run á bá wa bu iyẹ̀pẹ̀ burúkú tó wà lójú wọn, Ọlọ́run á bá wa bù dànù. Lágbára Ọlọ́run nídìílé yìí, àárín rí kọ́ ọmọ. Àti àwa táwa yìí náà, fámìlì wa, àárín rí kọ́ ọwọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ dá àwọn ọmọ yín sí lágbára Ọlọ́run. Ẹ wò mà, ẹ fọkàn yín balẹ̀. Ọlọ́run wà, kò sẹ́ni tó máa sọ pé kò sọ Ọlọ́run láyé. Ọlọ́run ló fún yín, Ọlọ́run ló gbà. Ọlọ́run sọ pé bó ṣe máa rí nìyẹn. Àmọ́ owó tẹ́ máa fi tó àwọn ọmọ yín, Ọlọ́run ò ní fi wọ́n yín. Ọlọ́run á gbá láàánú dìde. Èèyàn gidi lọkọ yín, èèyàn gidi lọkọ yín, èèyàn pàtàkì ni. Tí ò bá ń ṣe ọkọ yín ni tó ń ṣèrànlọ́wọ́ fún wa ni. Àwọn olórí burúkú tó ń dààmú ìlú yìí, tó ń dààmú ìjọba, wàhálà àwọn ìbá pọ̀ jù báyìí lọ. Ah, àmọ́ ó máa ṣe o. Tó bá yẹ pé ọkọ yín ṣì wà láyé ni, nǹkan á dájú báyìí lọ, àbí mo parọ́ ni?
Ah, kò sí bẹ́ẹ̀. Kẹ̀dẹ̀ máa wò ó, ìjọba ti fẹ́ compensate ọkọ yìí tí ó bá ṣe ohun tó ṣẹlẹ̀ yìí. Ṣe rí ohun tó wá ṣẹlẹ̀ báyìí nísìn, ẹ̀yin lè máa wà in position yẹ láti gba gbogbo ìlérí àti májẹ̀mú tí ìjọba ṣe fún ọkọ yìí láti wá gbà. Bẹ́ẹ̀ ni.
But ṣebí wọ́n ní wọ́n ti mú àwọn ará bí ni. According to nǹkan tí mò ń gbọ́ ni pé ọkọ mi ti ṣiṣẹ́ yẹn láṣẹ sílẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, lóòótọ́ àwọn ló mú àwọn pípì yẹn fún wa. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé nígbà tá a máa dé court, bí ìtọ́jú olórí wọn tó ṣe sọ adájọ́ di pẹ́pẹ́yẹ nìyẹn. Ó lè kó àwọn pípì yìí lọ. Èyí ló fà á tó gbé wa débi kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ sí ọkọ yín ó ṣẹlẹ̀ sí wọn. Ó dùn àwa náà gan.
Ó ti kú. But níbo làwọn pípọ̀ tí wàá kan fún agbára burúkú tó ń lò yìí?
Ah. Ṣe wá rí ọkọ yìí ṣiṣẹ́ gan-an, ó ṣiṣẹ́ gan-an, kódà gan-an ní agbára, ó tún ràn wá lọ́wọ́. Ṣe rí ìdí tá a fi wá wá ni wípé láti béèrè lọ́wọ́ yìí bóyá ẹ ní agbára tó lò yẹ àbí tẹ ní ohun tẹ́ lè fi ràn wá lọ́wọ́ nípa ọ̀rọ̀ àbí ìgbésẹ̀ àbí ohun tá a lè ṣe láti fi mú àwọn pípò yìí. Ìdí tá a fi wá bá yín náà nìyẹn.
Oní ṣọ́ọ̀ṣì lèmi. Tóòtọ́ alágbára ènìyàn lọ́kọ mi jẹ́. Látìgbà tó dẹ̀ ti fẹ́ mi, kò fìdí agbára yìí hàn mí. Kò sí ẹnikẹ́ni tó mọ àlùdí àpàdé bó ṣe ń lo agbára ẹ̀.
Ẹ wò mà, mọ́mì, Ọlọ́run á wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Ẹ wò, kò ń ṣe pé bóyá pé a wá láti wá máa lọ yín ní fún ọ. Ṣé ń gbọ́ mi? Ìrànlọ́wọ́ yín gangan òun la nídìí. Ọkọ yín èèyàn tó lágbára ni. Dájúdájú nǹkan tó mú ọkọ tọkọ fi lágbára, ìyàwó náà máa lágbára.
Bẹ́ẹ̀ni,
Mọ́mì, ẹ ṣàánú ìjọba.
bẹ́ẹ̀ni, ẹ ṣàánú wa.
Tẹ́ bá ṣàánú ìjọba, ìjọba náà máa ṣàánú aráàlú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, even gan orúkọ ọkọ yìí kò ní parẹ́ lórí orílẹ̀-èdè yìí.
Aráàlú ò ní lè ní problem mọ́ máa. Ẹ wò máa, gbogbo agbára tẹ́ bá mọ̀ ẹ lò fún wa. Èmi mọ̀ pé obìnrin máa ń lágbára jọkùnrin. Ṣé mo parọ́ ni?
Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Ẹ̀yin ni ìyá wa náà.
Èmi ò ní answer tí mo fẹ́ dáhùn sí gbogbo question tẹ́ ń bi mí o. Ọkọ mi tó mọ̀ ń pẹ̀ náà ló ti papòdà yẹn, mi ò mọ nǹkan kan ń pẹ̀. Bí mo ṣe sọ fún yín lálákọ̀ọ́kọ́ pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lèmi, mi ò nágbẹ́kẹ̀lé mi lẹ́yìn Ọlọ́run, so mi ò mọ nǹkan kan ń pẹ̀.
Ẹ̀yin èèyàn mi, mo rí i pé ó ti ń tó àsìkò láti padà síbi tá a ti wá, nítorí wọ́n ti ń fojú sí wa lára. Àbí ta ni ò tí ì tẹ́ra ẹ̀ lọ́rùn?
Yẹ̀yẹ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tẹ bá ló ti yá, ó ti yá mi, kò sí nǹkan tí mò ń dúró mọ́. I go to go.
Yèyé, èmi náà tẹ̀lé nǹkan tí Tinú sọ.
Tó bá ti yé egun, ó ti yọ̀rẹ̀ tèmi náà.
Ìwọ ńkọ́?
Yèyé, wọ́n ní tágbàrá bá ṣàn, tòun ti ìràwé ló máa lọ. Tó bá ti yé yín, ó ti yé èmi náà.
Tó bá wá rí bẹ́ẹ̀ gbà ẹ̀, ẹ jẹ́ ká máa palẹ̀ mọ́, ká lè mọ̀gbà tá a máa move.
Yèyé o.
Yeye, ẹ ra àwọn ní ẹni kí n yọjú sí.
Ah, Alamu. Bẹ́ẹ̀. Alamu.
Yes ma.
Èmi àti àwọn èèyàn mi a fẹ́ rin ìrìn àjò.
Ọ̀dà.
Mo dẹ̀ fẹ́ kí ìwọ náà lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn ẹ fún ìgbà díẹ̀ títí tá a máa fi dé.
Ah, èmi.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀gá ẹ mọ̀ sí báyìí. Iye ẹ mọ̀ sí tó tó báyìí fún mi. Ẹ má jẹ́ kémi ò lọ ibì kankan. Èmi ò sọ fún yín pé mi fẹ́ lọ ibì kankan tẹ́lẹ̀. Àbí bóyá ká sọ pé mo ti sẹ̀yìn. Ẹ wò, tó bá jẹ́ pé mo sẹ̀yìn ni mo fọlọ́hún bẹ̀yìn, ẹ wò ìdọ̀bálẹ̀ mi ni. Ẹ ní sórí burúkú. Kò síbi tí èmi lè lọ, ẹjọ́ ẹ ṣàánú mi. Ẹ wò, tí má sẹ̀yìn, ẹ fi mi yá mọ̀mọ́. Ẹ jọ.
Alamu, ò ṣẹ̀ mí o. Ò ṣẹ̀ mí rárá. Ṣùgbọ́n tó bá yẹ pé ọ̀rọ̀ owó ni, èmi náà ti ṣètò owó tó máa tó ẹ ná títí tá a máa fi dé.
Ọ̀rọ̀ owó tí ẹ̀kọ́ lè tí mo sọ yìí, ẹ mọ̀ pé owó fún ni ò tó yàn. Owó fún ni ò tó yàn.
Alamu, mo ti ṣètò ₦1 million sílẹ̀ fún ẹ.
Má.
₦1 million. Mo dẹ̀ mọ̀ pé tí ìwọ náà bá wo ₦1 million nínú salary ẹ̀, wàá rí i pé owó tó yìí lè tó ẹ ná tá a máa fi dé ẹ.
Ẹ ẹ ẹ ẹ dúná, ₦1 million o, ẹ fẹ́ yá mi àbí kò mi ò yáwó o.
Alamu, mo fẹ́ fún ẹ.
Ẹ fẹ́ fún mi ₦1 million? Ah! Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun. Ha. Ẹ ṣeun. Ẹ ṣeun.
So, tá a bá ti dé, màá ránṣẹ́ pè ẹ́.
Ọ̀dà, láyọ̀ lẹ́ lọ, láyọ̀ lẹ́ dé pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Mi náà máa lọ palẹ̀ àwọn ẹrù mi mọ́. Ṣó ti yé yín? Ẹ sáà sì ní pé kò sí pé à ń jà.
Kò séwu rárá àjà.
Ẹ sì yá mi 1 million tí bẹ́ẹ̀ lọ́wọ́ mi.
Mo fún ẹ ní.
Báǹkì wo ni kí n ti lọ gbà?
Skybank. Alamu! Alamu!
Yes ma. Àyeye. Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Báwo ni Alamu?
Adúpẹ́. Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti bá ẹ sọ tẹ́lẹ̀ pé a fẹ́ travel. A fẹ́ jáde lọ báyìí. A fẹ́ lọ get àwọn nǹkan kan tí a ti get tí a fẹ́ kó dání lọ sí ìrìn àjò.
Sí wàhálà.
Báwa náà ṣe wá ń jáde lọ báyìí. Mo fẹ́ kó wọlé kó lọ pack ẹrù ẹ̀ kí wọ́n náà máa lọ.
Èmi ti di gbogbo àwọn ẹrù mi nígbà tẹ́ ti ní pé kí n dì í, gbogbo ẹ̀ ni mo ti dì síbẹ̀. Tẹ́yìn bá ti lọ tán nísìnyí, kémi kàn gbẹ́rù tèmi náà, kémi náà má bá tèmi lọ ni.
So kó pack ẹrù ẹ̀ kó máa lọ.
Ẹ má bínú. Èmi ń wò pé nígbà tẹ́yìn bá lọ tẹ́mi ò ṣe ló bí ijọ́ méjì mẹ́ta kan kémi ò tó máa lọ, nítorí ẹ mọ̀ pé kò ní sẹ́yìn kankan nínú ilé mọ́.
Rárá o, kò sí àǹfààní fún ẹ o. Pack ẹrù ẹ̀ kó máa lọ, kó fi géètì lẹ̀.
Nígbà tẹ́yìn ò bá ti sí nílé, tẹ́mi tí mo jẹ́ gẹ̀tìmọ̀ náà tí ì sí nílé, kò sí security kankan nínú ilé mọ́nù, ó lè wọlé, ó lè kẹrù ọlọ́mọṣẹ́rù alẹ́rù ó lè.
Alamu, pack ẹrù ẹ̀ kó máa lọ.
Yes ma. Ọ̀dà ọkọ̀ orí èfo, ẹ pẹ̀lẹ́ mọ́, ẹ ní rógun plane crash, Ọlọ́run ní jẹ́ kẹ́ wọ̀ tó pìà. Ẹ yeye, ẹ má bínú. Mo rí pé ẹ̀yin márùn lẹ́yìn jáde, mọ́tò márùn náà lè fẹ́ kó bọ́ta. Èmi rò pé ẹyọ kan ní pé àwọn yòókù náà sì jókòó síbí ni mo rò pé ẹjọ́ gbọ́ kọ̀ọ̀kan bọ́ta tẹ́lẹ̀.
Alamu, nínú gbogbo mọ́tò yìí, èwo ló bá wa rà ń bẹ̀?
Yes ma. Ẹ mi ò ń bá yín ra ọ, èmi kan múra ń lówó ń bẹ̀.
Pẹ́rù ẹ̀ kó máa lọ.
Yes ma. Ọlọ́run ó sọ yín dé láyọ̀ àtàlàfíà, láyọ̀ lẹ́ lọ, láyọ̀ lẹ́ dé.
Onílé fúnjà, ah.
Ẹ má jáde bọ̀, ẹ má jáde bọ̀.
Onílé fúnjà lọ́ba mi Èdùmàrè, ògbéni níjà kẹrù ó bò níjà, kí n gbẹ̀bí fáláre, bẹ́ẹ̀ ni kí n gbáre fẹ́lẹ́bí. Onílé fúnjà Gbèjà méjà, onílé fúnjà, lọ́ba mi Èdùmàrè, ògbéni níjà, kẹrù òbò níjà, kí n gbẹ̀bí fáláre, bẹ́ẹ̀ ni kí n gbáre fẹ́lẹ́bí. Onílé fúnjà, gbèjà méjà. Àṣegbé ò sí o, àṣepamọ́ lóhun tá a bá ń ṣe. Ẹ̀san akẹ́, òṣìkà ṣàgbéjẹ́ mọ́wọ́. Bálọ̀bálọ̀, àbọ̀ ń bọ̀ wá dandan o. Bábọ̀ bá wà dé o, alágbọ̀nràn àmàṣà ni. Onílé fúnjà, ìwọ mo fọ̀rọ̀ mi lé lọ́wọ́. Bá mi gbọ̀n yanu. Onílé fúnjà, lọ́ba mi Èdùmàrè, àgbéni níjà, kẹrù òbò níjà, kí n gbẹ̀bí fàlàrè, bẹ́ẹ̀ ni kí n gbáre fẹ́lẹ́bí. Onílé fúnjà, gbèjà méjà. Onílé fúnjà, lọ́ba mi Èdùmàrè, ògbéni níjà, kẹrù òbò níjà, kí n gbẹ̀bí fàlàrè, bẹ́ẹ̀ ni kí n gbáre fẹ́lẹ́bí.